Ohun tó fọwọ́ rẹ̀ fà, òbí tó bá òde gọ́gọ́. Ọmọ adarí wùrúburú o, àwọn ló máa ní ó máa ní ìṣó níwájú, wá tún máa dáná ìkúlẹ̀ ìdílé ẹ̀wọ̀n. Ohun ọwọ́ mi ò tó máa fi jọ̀ǹgọ̀ fá o.
Damola.
Good morning, sir.
And how are you today?
I am very well, thank you, sir.
Èmi ni mo ní kàn pè ẹ́ wá because mo ní àwọn ọ̀rọ̀ pàtàkì kan tí ẹ fẹ́ bẹ̀ sọ.
Yes, sir.
Sórí àtijọ́ ta ti gbẹ̀ sí iléeṣẹ́ yìí, inú mi dùn, ayọ̀ mi dẹ̀ ń kún sí i.
Thank you very much, sir.
Sórí wọ́n tì ní pé kọ́mọdé jí ní jíǹjì ayé ẹ̀ kó máa ro tàwọn tó kù sí dáadáa. More especially kó wà nílé iṣẹ́, kó máa wá rò bí ilé iṣẹ́ yẹn ṣe máa gbèrú sí i. Tí ò lo tó open up mind ẹ̀, tí ò fi dúdú pé funfun fẹ́ni tó ní ilé iṣẹ́.
Ọ̀gá, ẹ ní láti bother ara yín. I was just doing my job. After all, ẹ ṣáà ń san salary for me.
But kó tó wọlé iṣẹ́ yìí, àwa náà ti ń ṣiṣẹ́, a dẹ̀ mọ bó ṣe ń lọ. But mo sọ fún ẹ pé látijọ́ tó ti wọlé iṣẹ́ yìí, ìyípadà ó bá ilé iṣẹ́ yìí, ó dẹ̀ ń wú mi lórí. Tó bá notice, wàá rí pé àwọn tó kù ẹ, wọ́n fi ẹ́ ṣe àríkọ́gbọ́n. And nǹkan tó wá dùn nú mi jù ní iṣẹ́ tó ṣe last. Látijọ́ tí n ti dá ilé iṣẹ́ yìí lẹ̀, mi ò rò bí ilé iṣẹ́ yìí make owó tó tó yẹn rí. In fact, the next day, ìjọ́ méjì ni mo fi sùn lé. Tèmi àti ìyàwó mi kàn ń lọ, tá à ń bọ̀, kò yé.
Sir.
But sórí ọmọ tó bá ṣiṣẹ́ dédé ni, òun náà á rérè tó pọ̀. Mo wá fẹ́ fi ìdùnnú mi wọ̀n sí ẹ lénìí.
Okay.
First of all, gba ilé.
Ọ̀gá, ẹ promote me, man.
Tí nǹkan mi bá wà tó yàtọ̀ sí promotion, ó yẹ kí n fún ẹ.
Ọ̀gá, thank you, sir. Ọ̀gá, ẹ ṣé gan, ọ̀gá, thank you. My God, ọ̀gá, I am honored, I am grateful, and I won't disappoint you, sir. I will never disappoint you, sir.
À ń dúpẹ́ ara ẹni.
Yes, sir. Thank you.
Ìwọ náà ti ṣe ìtọ́jú, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fún ilé iṣẹ́ yìí. Wò ó, kò wá tán síbẹ̀. Sórí nígbà tó ń bọ̀ lókè lẹ́ẹ̀kan, ó dàbí ẹni pé ó wọ̀ notice nǹkan kan ni. Tó bá wò dáadáa, wà á rí pé wọ́n páàkì mọ́tò kan sísàlẹ̀.
Actually, sir, mo rí mọ́tò yẹn, mo dẹ̀ ní okay, mọ́tò tuntun tọ́gà fẹ́ máa lò ń sìn, mo rí and I know it's yours, sir.
Mọ́tò mi kẹ̀, that car is for you and this is the key. You know?
Ọ̀gá, company fún mi ní mọ́tò.
Yeah.
Thank you, sir. Thank you, sir. Thank you, thank you, thanks so much. God will bless you. God will bless the company more. And thank you so much, sir. Thank you.
Amen.
Thank you, sir. Ẹ ṣé gan, sir. Thank you. Oh, sorry. May I go now, sir?
You can go.
Okay, sir.
You can go.
Thank you very much, sir.
But Damola, because mo believe pé this calls for celebration.
Yeah, yes, sir. Yes, it does actually, sir.
So màá fẹ́ kó wá bá mi club lálẹ́ yìí.
Club to the team.
Yeah, mo fẹ́ fi ẹ́ wọn àwọn ọ̀rẹ́ mi.
Yes, sir.
Bọ́ì tó tún bùsọ̀lá mi rí, ọ̀ṣà tó ń bùsọ̀lá ẹ̀.
Yes, Mawa, sir. Thank you very much, sir.
Òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun. Tá a bá dẹ̀ fi òótọ́ ọ̀rọ̀ lẹ̀, tá a bá sọ, ìyà ẹ̀ máa padà jẹ gbogbo wa. Torí àwọn kan ti wà nínú company tí gbogbo wa bá wọn mọ̀ wọn bọ̀, mi ò ní dárúkọ, wọ́n ti ń lò bí 15 years nínú company yìí, wọn ò fún wọn promotion. In fact, wọn ò ní mọ́tò. Báwo ni Mr. Damola tó wá délé àná tó ṣe máa fún promotion? Kò wọ́ ọ̀tẹ̀ náà. Àmọ́ àwọn tó merit tó lè fún ní promotion. Ẹ wo Mr. Yemi ni. Àmọ́ mọ̀ pé gbogbo wa bá ṣe wà yìí, Vividly, bóyá probably àbáwọn bí ni. No, seriously, àbáyé bí ni. Wọ́n ṣe wà yìí, Mr. Yemi, wọn ti gba promotion, wọn ò ní mọ́tò. Tó bá close ní tọ́sán, ọmọ gbé báìkì ni. Yes. So ẹ máa ẹnì kankan máa dé, a kàn ṣiṣẹ́ kan, a kàn ṣe àwọn kọ́níkọ́ní ways kan, a kàn wọ́n kàn fún promotion just like that.
Hey, Mr. Man, truth or no truth? Ẹni tó deserve ẹ̀ ni wọ́n fún yẹn. Àwọn tó fún ní nǹkan, wọ́n mọ̀ pé nǹkan tó ẹni tó deserve ẹ̀ lọ fún náà. What is your problem?
Oh, you're right. Fine, but at the same time, you're still wrong. Torí ìgbà míì, sórí àwọn èèyàn máa ń fi ìwà àwọn ìwà kankan, wọ́n máa fi ń pretend.
Jọ, Mr. Man, ṣé a lè ṣiṣẹ́?
Mo ń pariwo. But mo understand pé kò ṣe company daddy ẹ̀.
Ó ń pariwo.
Please, what exactly are you saying? Because ọ̀rẹ́ ò yé mi o. Sherry, as far as I'm concerned, Mr. Damola ò deserve promotion yẹn at all. Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣe fáwọn board of directors tó fi fún promotion.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣá lè ṣiṣẹ́.
Ẹ pọ̀ Mr. Yemi.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́.
Iṣẹ́ ò kà wọ́n lára.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́.
Ẹ lọ́rọ̀ kan, àtàwọn tó ti fún promotion tó ṣe báyìí.
Àbí o.
Ẹ tọ́ka bá sókè báyìí. Tó ṣe bí tọ́kì.
Ọmọ á ṣe báyìí.
Ẹ̀ ń sìn, wọ́n ti fún àwọn kan promotion wọn kábàá wálẹ̀. Let's work, let's work. Ẹ ṣó ti parí àwọn files tó type?
Hello, baby.
Èmi náà ńkọ́?
I'm fine. Kẹ́mi ńkọ́?
Ó máa wà lókè. Kí ló dé?
Kò sí àwọn kan.
Ìṣẹ̀lẹ̀ ojú yóò kì í ṣojú ọkọ mi.
Kò sí àwọn kan tó ṣe mí.
Bọ́lá, something is fishy. What is wrong?
Kò sí àwọn kan sẹ́, I'm just a little bothered.
Adédàmọ́lá ọkọ mi, àjíyọ̀ bí ọjọ́, òde kílékún, ọ̀kan dẹ̀dẹ̀ tẹrùtẹrù, ọmọ tó dára bí egbin, kí ló ṣẹlẹ̀?
Mo pé tó bá ti ń kí mẹ́rin, wá fẹ́ kí n ṣàlàyé nǹkan tó ń ṣe mí fún ẹ.
Ẹ̀yà sọ ń fẹ́ kó sọ́nà mi.
Okay, tẹ̀lé mi.
Lọ síbò.
Tẹ̀lé mi ká lọ.
Níbo?
Má bọ̀. Ṣá máa bọ̀.
Dàmọ́lá.
A ní kó máa bọ̀.
Dàmọ́lá, kí ni ẹ̀ náà?
Mo fẹ́ fi àṣírí kan sí ẹ lọ́wọ́. Ó tọ́, ṣé o lè rí àṣírí tí mo fẹ́ fi wọ̀n ẹ́ yìí? Mo fẹ́ sọ àṣírí yìí fún ẹ nítorí pé èmi Dàmọ́lá Ọláòṣèbìkan Smith, mo love ẹ. Ìwọ dẹ̀ ni obìnrin tí mo love ju gbogbo ilé ayé.
Are you serious?
Yes, very serious, and you should know that.
Yes, I know.
Nítorí yẹn mo fẹ́ fàṣírí sí ẹ lọ́wọ́.
Okay.
Ṣorí tó bá wo ẹ̀yìn ẹ láti apá left mi, Wàá rí mọ́tò kan tó dúró tí kọ́kọ́rọ́ ẹ̀ dẹ̀ wà lápò mi tó rọ́gà mi fún mi mọ́tò lénìí. Ah, baby.
Ah! Hey, Dàmọ́lá ọkọ mi.
Yes.
Ah!
Ṣí wọlé, come on.
Ọ̀yá o.
Wọlé kí n rí ẹnu.
Eh? Hey, Dàmọ́lá.
Eh?
Ah. Hey!
No, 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 wọlé síbẹ̀ yẹn.
Ah, Dàmọ́lá.
Owners corner, wọlé síbẹ̀ kí n rí ẹ náà.
Ọkọ̀ rèé.
Ẹ
Dàmọ́lá, mo fẹ́ wa ọkọ̀.
ṣé wàá wà?
Ah, I'm happy for you.
No, you can't be happy for me. We should be happy together.
Yeah.
You're my wife. No, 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 our neighbors, come on.
I'm happy.
I love you, baby.
I love you too, baby.
I love you so much. Now, Ọ̀gá mi invite me to club wọn lálẹ́. So let's go in, freshen up, then we can go together.
Ooh. Ọ̀yá.
Máa rí láìpẹ́.
Ó ti yá.
Láìpẹ́ máa get mi wàá máa lu ilé.
Baby, lọ́wọ́ ṣe o. Oh my God.
Jemọ́lá, what is wrong with you? Mo bèrè lọ́wọ́ ẹ̀ ni. Ah, ah. Ṣé mi ò rí pé mo wà?
I'm sorry.
Ó dàbí pé o ò tí ì fẹ́, o ò tí ì mọ ọlọ́kọ̀ tó ń wẹ̀ àbí. Gbogbo rubbish and nonsense tó ń bá mi try, you will stop it right now. Torí bàbá ẹ fi lè ṣẹlẹ̀ bí báyìí. Ó kọ̀ kó máa bọ̀ ní kó wá ṣe o kúrò nílùú òyìnbó. I bought you that ticket, I sent you there to go and study. Mo fẹ́ kó lọ study so that you can handle your father business very well. Òun á jókòó ṣìṣọ, òun sọ fún mi àwọn náà, àwọn náà, àwọn náà. Sórí wọn náà tí n bá gbé mú pẹ̀lú àwọn náà, ibi tó wà yẹn, I can slap you from here. Let me talk to your girlfriend. Oh, sorry, your wife. Kò yọ kankan. O ní girlfriend, o ní wife, o ní anybody, and yet láti kó nílùú òyìnbó ó ti dọ̀rùn fún ẹ. Yomola, you're looking for my trouble. Will you stop this one on one rubbish and will you talk to me in the language I will understand? What is that? Mo fi Yorùbá kẹ́ ọ sọ òyìnbó wèrè sí mi. Talk to me in my language. Wo, I am giving you between this week and next week. Ah, ìwọ gan mọ̀ pé gbàdógbàdó á gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Ohun tí màá wọ́ màá bà gbogbo visa ẹ̀ jẹ́. Yes, kí ló mú ẹ? Kí ló ń ṣe wọ́? Ìwọ ni mò ń bá wí. Àbúrò ẹ̀ nì, òun ló fẹ́ gbèjẹ́ ń bíbà. Wàá bá sọ̀rọ̀ jẹ́ kẹ́mi sọ tèmi tán. Tó bá di next week tó bá kó omi tó wà yẹn, wàá ríran wò. Ohun tí màá fojú ẹ̀ rí òun ló ń lọ yẹn. I don't want anything. Kò kàn mí. Please get off my phone. Pẹ̀lẹ́.
Hello, bro. What's up now? Ó ti ṣetán now. Ó ti ṣetán now. Come back home and handle things. Eh? She sent you over there so that you can study and come back and handle things.
Study, study.
Ẹ dẹ̀ lọ rí kì mọ́ òun ẹ̀ wálé mọ́. And ẹ mọ̀ pé mọ́mì ti dàgbà. She can't do all these things alone. Èmi dẹ̀ rí mo ṣì ń lọ school, mo ṣì ń study lọ́wọ́. Eh? Kò dáa, I'm not happy and she's not happy as well. No, like seriously, I am missing you.
I am not missing you.
But I'm missing you. Mom is not missing you, but I'm missing you.
You should come back to work.
Please now. Kí ni? Ẹ má bribe mi jàre kẹ́ kóra yín lọ. Yomola, Yomola, please now, please now. Eh? Kí ni? Okay. Just come. You can always shuttle between here and there now. Kò sí dandan kò jọ. Má Yọmọlá, má sọ lẹ́nu kó má lọ sàpòyà kọ́ o.
Wọ́n fún mi ní fóònù.
Má sọ lẹ́nu o. Ẹni tó bá ti sọ lẹ́nu ó sàpòyà kọ́ ni o. Kí ni? Kó jọ ọdún mélòó gan ló fi jù mí lọ.
You should come and work.
All right.
Gbogbo iléeṣẹ́ ni bàbá ẹ̀ fi sílẹ̀. Èmi ni kí n máa sáré kiri, give me my phone.
Okay. Okay. All right. Èmi máa bọ̀ sẹ́ later. Máa bọ̀ sẹ́ later. All right.
Wọ́n bá bí bàbá ẹ̀ rí kó má wà.
Kí ni? Ó máa wá.
Bàbá tó bẹ̀yìn méjèèjì. Èmi ni mo sì bí yín.
Ẹ má kọra mẹ́mi o.
Èmi mo sì bí yín.
Mọ́mì. Mọ́mì. Ibi yẹn pọ̀.
Ohun owó bá ṣe tì láyé ilẹ̀ lómi àgbẹ̀. Ohun owó bá ṣe tì láyé ilẹ̀ lómi àgbẹ̀.
Hello, hello. Màá pè padà. Màá pè padà.
Àmọ́ kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé, kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé. Kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé, kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé. Kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé, kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé. Mo ní kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé, kẹ́lẹ́dá wa máa
Olúwa dára sí mi, tèmi nìkan.
Màmá o.
Ẹ́ ojú yín ló ń dán báyìí. Kẹ́misọ́lá ọkọ mi, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Màámi, màá.
Dára sí mi.
Màámi.
Ṣé Kẹ́mi ò dé láàmú torá bẹbẹ lúbẹ ni o.
Ẹ wá, kí ni ìtumọ̀ yẹn? Nǹkan téèyàn ṣe ń fẹ́ máa wá sọ́dọ̀ yín náà nìyẹn. Èwo ni dídà láàmú? Ṣé wọ́n sọ pé mo dà wọ́n láàmú ni?
Ṣe sùúrù ọkọ mi, má bínú, má bínú, má bínú ṣùgbọ́n. Mo dẹ̀ ní ọkọ ẹ̀ ń kọ́. Bá ń dúpẹ́ fún ṣá, torí gbogbo ohun tó fi ń ránṣẹ́ ni mò ń rí pátá. Ọlọ́run á bùkún ọ.
Ẹ wò, ọkọ wọn ti ẹ̀ ń try gidi gan ni. Ọkọ wọn ń gbìyànjú. Ah, Ọlọ́run.
Olúwa máa ṣeun, ẹlẹ́dàá mi máa ṣe o.
Alhamdulillah.
Ṣeun. Ṣùgbọ́n ọkọ mi, Ọ̀rọ̀ ọlọ́mọdé yìí ń kọ́, báwo lẹ ṣe ń ṣe é sí?
Màámi. Ẹ má worry, láìpẹ́ láì jìnnà, ẹ máa bá wa kó ìbejì nílé.
Àmì o, àmì Ọlọ́run o, àmì o, bẹ́ẹ̀ náà ló máa rí. Agbára Ọlọ́run, inú mi dùn bí ṣe ń rẹ́yìn méjèèjì. Àṣejẹ́jẹ́ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ o.
Grandma, mo ṣe jẹ́jẹ́.
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Olúwa wà pẹ̀lú yín o. Gbọ́, ẹ dira yín mú o. Olúwa wà pẹ̀lú yín o. Fẹ́ bá yín sọ̀rọ̀. Ah ah, kí ló dé ó ti ya yá nìyẹn?
Ẹ ṣé mà. Mo kàn ní pé kàsáyé wá yọjú wò yín. Ṣé rí tàbá ti wá lọ́sẹ̀ yìí, a ní lè wá mọ́. Ṣé mọ̀ pé ó dẹ̀ ti pẹ́ ta ti rí yín? Àtèmi àti Kẹ́mi ká máa bọ̀ níbí kàsáyé wá wò yín, àti fẹ́ máa lọ báyìí.
Ọkọ mi kíákíá ni.
Ah, màámi, màámi, ó dà tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, àtúwà, àwa yọjú wò yín. Àtúwà.
Ti gbọ́, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣé màámi.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín, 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 àmín.
Ṣé o.
Ẹ ṣé màmí, ó dàbọ̀.
Ó dàbọ̀, mo fọlọ́run ṣọ́ yín o. Kò ṣe o, dára sí mi, ẹ́ jẹ́jẹ́ o, ṣùgbọ́n tọ́jú àbúrò ẹ, Olúwa tọ́jú yín o.
Màámi.
Ṣe ọkọ mi, ẹ ṣeun o.
Ẹ ṣé mà.
Mo fọlọ́run ṣọ́ yín o, mo fọlọ́run sìn.
Ẹ̀gbọ́n mi, ó ga o.
Yeah.
So, tí mọ́mí ò bá force yín pé kẹ́ wálé, ẹ fẹ́ wálé àbí? So, ìgbádùn Amẹ́ríkà yẹn ti wá pọ̀ débi pé ó ti gbàgbé pé ó fi àbúrò ó fi ìyá sílẹ̀ níbí. Àbí a máa fi ní kọ́ máa fi ní pè, wàá máa fọ̀lá dájọ́, wàá máa fọ̀lá yọ ọ̀túnla yẹ.
Like crazy, you know.
No!
Wọ́n dẹ̀ máa gbé like he's forgotten I'm his mother.
Yeah.
But seriously, I really didn't want to come home. But
You don't want to what?
Can you imagine?
for the love of Mama,
I sent you to the US to study, and now you don't want to come home?
I know. Yeah.
You don't want to come home. I can still beat you, you know.
Ah, mommy, we are big boys, so you won't do that.
Big boys, my foot. Tí n bá mẹ́gbàá dání, tí n bá fẹ́ nà yín, màá nà yín. Ṣé máa nà mí padà ni?
No, we were not gonna do that.
What is the meaning I don't want to, like seriously, you don't want to come home?
But on a more serious note, this whole place looks so good now.
Yeah.
Well, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Fáṣọlá. Fáṣọlá ló ṣe ribiribi méje, yàyà mẹ́fà. Now, Ambode ti wá wọlé, ó lóun máa ṣe times three of what he has done.
Yes.
Wow.
Yes.
We believed it. We believe him. We believe in that.
We'll be good. We'll be good.
Bro, You see, I will flex you.
Yeah.
I will make you enjoy this country.
Wow.
Wà á dẹ̀ gbàgbé ibi tó ti ń bọ̀.
Let's see how that will go.
Very, very well. Get him drunk, okay? Get him drunk.
No, not like that, mommy.
Get him drunk. You see my hand. Get drunk.
No, no, mommy, not like get him drunk.
No, Mama flex.
Now, that was fàájì. Let's just drive around. Let's just go meet
That's it.
You will drink. You don't know your brother.
friends and all that.
Get drunk.
No, no, I'm not gonna get I'm not gonna get drunk.
No, you get drunk. We'll see.
Woo! Like, bro, I'm really, really happy to have you back.
Ohun owó bá ṣe tì láyé, ilẹ̀ lómi àgbẹ̀. Ohun owó bá ṣe tì láyé. Uncle Yomola, kí ni nǹkan tẹ́ wá bẹ́ mi mú bọ̀ báyìí? Because àwọn aráàlú òyìnbó tó bá ti débẹ̀ yẹn, àti nǹkan ọkùnrin àti nǹkan obìnrin méjèèjì ló máa ń kó bọ̀. So kẹ́ wọlé ìsìn kẹ́ lọ fún mi tọ̀dọ̀ mi.
That's not a problem. Ẹ má worry, màá rán Ayọ̀míkún sí yín. I'm sure he will deliver the message.
Yeah, if that's the case, no problem. Mommy, ẹ kú àmójúbà náà mà.
Ìyá mi, ẹ ṣé gan ni, ẹ kú àbẹ̀wò wa. Ẹ ṣé gan ni, we are very grateful. Ẹ dẹ̀ bá mi sọ fọ́kọ yín o, wípé àrólé ti dé o, landlord tuntun ó ti wọ̀lú o. Èmi ò ṣe gbogbo wàhálà kankan mọ́, òun ló máa máa handle everything. Ibi tí mo bá dé yìí ló ń jó òun, ó ti rẹ̀ mí. So ẹni kóun náà kó yọjú sí wa o.
No problem. Àwọn náà mo ní pé kí wá kí ṣe mọ̀ pé mi ò lè gbọ́ pé uncle wà around kí n máa kí wọn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Èmi fẹ́ máa lọ sókè mà.
All right.
Okay ma. Ìyẹn náà mo ní pé kí wá kí wọn fún yẹn sí ma. Okay.
Àwọn náà wá kí n sílé.
Bye. Ẹ take care, Uncle Yomola. Yeah.
Òun ló máa lọ, kí kò ní lọ return. Ẹ ń gbọ́, Yọmọlá.
Hey, Mom.
Tó bá di ọ̀la, so gbogbo àwọn ibi tí mo sọ pé a máa dé wá sórí ọkùnrin dé kò jù báyìí lọ.
Yeah.
Gbogbo bó ṣe wà nílùú òyìnbó, olóòníyàwó, o ò láfẹ́sọ́nà, o ò lẹ́nì kankan. Àbúrò ẹ̀ ló wà níbí báyìí, ó ní girlfriend, pretty girl for that matter. Àdúró ẹ̀ olóòlẹ́ anybody. Anyway, you have to get somebody because nígbà tó lọ́run dálé ayé, ó dọ́kùnrin, ó dẹ̀ support ẹ̀ pẹ̀lú obìnrin.
So this work is a lot of work. O ní láti get married, kó settle down, so that tó bá ṣe gbogbo wàhálà lọ, there will be somebody in the house tó màmá dáná oúnjẹ fún ẹ. Bàbá ẹ dẹ̀ ní lot of pretty pretty girls tó ń bá ṣiṣẹ́. Ìwọ náà wò kan tó lè mú tó lè fi ṣáya. Torí ò tí ì tó ìtẹ́mi àti bàbá ẹ̀ ti fẹ́ra wa. Ṣé dìgbà tó bá 40? And gbogbo àwọn òyìnbó lifestyle yìí, èmi ò fẹ́, ó ti ní mí lára o. Ó ti ní mí lára. I didn't send you abroad to start all of this. Ó ti ń jẹ́, you make me sick.
Oh, God. Mom, okay, don't worry. A step after the other. Let's talk about business. Then I'm a sọ̀rọ̀ ìyàwó or wife or much later.
Ẹ̀gbọ́n,
It makes me sick.
àgbà ti dé, better go and get married.
Don't worry.
He's sick.
Anyway, and oh, good. It's fine. Yeah. Am I truly ready for this? I'm ready, Sha. I don't think I'm ready. Sì dẹ́ ń pariwo kéèyàn lọ wáyà, kéèyàn lọ wáyà o. Ṣé bẹ́ẹ̀ náà ló easy ni? Èèyàn kan máa dédé rẹ́ni tí ó mú àbí kò dédé bẹ̀rẹ̀ sí fẹ́yàn láì ṣe kó mọ̀ dáadáa. Trying not to rush. She's rushing me. Tí mo dẹ̀ tún. Oh, I don't even want to go there. I don't want to go there. Àti ṣe ló mọ ti ṣe rẹ̀. I'll find a way out of this.
It's funny. I don't think that is not funny.
Not funny.
It is funny. But the only funny thing is I keep loving you every day. Yes.
Same to me there. Oh.
Hi.
Hello.
Yeah, sure.
I'm fine.
Oh, and this must be.
Yes, my husband.
Oh, great.
Darling, Uncle Yomola. Ọmọ mọ́mì tí mo sọ fún yín fọ́ṣẹ́ èdè.
Ṣàlàfíà ni.
Adúpẹ́, we thank God.
Actually, she told me about you, but because of me, you're this good looking.
You're not looking bad too.
Oh, thank you.
Ẹ kú ìtọ́jú.
Oh, Ọlọ́run tọ́jú ẹ. Okay, Ọlọ́run fún mi láyè láti máa tọ́jú ẹ.
That's it.
And báwo ni trip?
Yeah, was good. Adúpẹ́ fọlọ́run.
Ṣé weather wa ò gbóná jù?
Yeah. Ah, ní choice and àṣà ń tiraka, à ń yí gbogbo ẹ̀ mọ́.
No, any choice. Ilé ẹni nílé ẹni.
Of course, that's it.
Àwa dẹ̀ ń jáde nsìn o.
Oh, okay.
Mo bá ní bóyá later in the day ká jọ hang out.
Oh, that won't be a problem. Torí èmi náà ń jáde, so maybe when we're back, we could do that.
We can even take you round.
You know, all right.
Okay, Uncle Yomola.
Yeah, be good.
Take care.
Yeah.
Ohun owó bá ṣe tì láyé ilẹ̀ lómi àgbẹ̀. Ohun owó bá ṣe tì láyé ilẹ̀ lómi àgbẹ̀. Àmọ́ kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé, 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 kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé. Mo ní kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé, kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé. Owó bá ṣe tì láyé ilẹ̀ lómi àgbẹ̀. Ohun owó bá ṣe tì láyé ilẹ̀ lómi àgbẹ̀. Àmọ́ kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé, kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé, kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé, kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé o, kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé o, kẹ́lẹ́dá wa máa gbà bọ́dé o. Ohun owó bá.
Kẹ́mi, jọ̀wọ́ bá mi send kìnìún yẹn sí mi lórí Owó Express. I have to work on it.
Wà ṣó tí ìlú mọ̀ ni?
Mi ò rí sẹ́ I have to get it.
No, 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 no.
Èmi lọ̀gá máa sọ̀rọ̀ sí báyìí.
Ọ̀gá ń dúró dè wá o, ẹ jẹ́ á lọ o. Èmi ti lọ o.
Màá bá yín bẹ̀rẹ̀ sí ẹ máa gẹ̀ mọ́ bọ̀ ẹ mo gbà báwo máa bá yín bẹ̀rẹ̀ sí máa gbà báwo.
Àjọ máa lọ lọ́nà. Òwe ni tó wá ka ẹ fún jókòó tí ẹ báyìí.
Kẹ́mi.
Ìwọ náà dóde nílé òkú lọ gbọ́rọ̀ rí ara ẹ̀.
Sorry, bye.
Ẹ kú ọ̀sán.
Afternoon, sir.
Sorry, Mr. Damola ni mo dúró.
Sorry, he's not on seat.
Hi. But please, when is he likely to come back?
Sorry, sorry. Hello, it's Mr. Damola.
No.
Thank you. Hi. I was just gonna say you are very beautiful.
Thank you.
Good. So, ṣé ẹ lè fún mi ní nọ́mbà àti sí yín, so since mo ṣì máa wà lára bóyá tó bá dé ẹ kò lè pè mí àbí kébì pè yín kí n bèrè bóyá ó ti dé.
All right, so let me have your phone, sorry.
Right here.
No problem. Thank you, sir. Back anytime.
Yeah, I'll give you a call.
All right, thanks.
Bye.
Okay, o ti through pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
O dẹ̀ sure pé o ti go through.
Yes, sir.
Ṣé o sure gbogbo nǹkan tó ń sọ fún mi?
It's ready, sir.
Okay, o ti ṣe tán. Mo mọ̀ pé òun ṣe tó lè purọ́.
Ọ̀gá, wọ́n lè kí wọ́n.
Yes. I have this for you.
Okay. Thank you, sir. Oh, sorry, may I use a pen, sir?
Okay.
Thank you, sir. Oga, you are relieving me of my duty?
Yes.
Why?
Why? Damola. Why? Ò ń béèrè lọ́wọ́ mi pé why? Damola, gbogbo àṣírí ẹ̀ ti tú sí wa lọ́wọ́ bí. Gbogbo àṣírí ẹ̀ ó ti tú sí wa lọ́wọ́. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ.
Oga, you've been misinformed.
Gbogbo contract tó yẹ kó wọlé iṣẹ́ yìí, Dàmọ́lá, olóńgbẹ́kúnlé jẹ́ mi. Ó wá mọ̀ ọ́n kékeré bẹ̀, òun ló ń gbé wá síbí.
Èmi, why would I do that?
From a reliable source. Tó lè purọ́ mọ́ ẹ, mo ti gbọ́ gbogbo information yìí. O dẹ̀ tí ń ṣe ti pẹ́, Dàmọ́lá.
No, Oga, no, this can. Oga, I think.
Dàmọ́lá.
Oga, no, this cannot be for me.
Dàmọ́lá!
This must be a mistake now. I have been working tirelessly for this company and this is for me now. No, Oga, no. No, no, this can't be for me.
Leave my office! Look here, don't forget your letter.
Ẹ̀rí ayé yìí, ẹni pé kò lè sọ̀rọ̀, gbogbo ìwà yẹn pátá ló wù, kò rọ́rọ̀ sọ. Ọ̀gá, ọ̀gá la kàn ń gbọ́, ọ̀gá.
Ládùúrú gbogbo nǹkan tí mò ń ṣe fún nǹkan tó fi san.
Ó ga o, àṣé àfiná sọ̀rọ̀ òrùlé sùn látọjọ́ yìí, àwa ń ṣiṣẹ́ bíi aláìmọ̀ṣe. Inú mà jìn o.
True, true, true. Inú really jì. Kódà inú jì jù wọn lọ. Ta ló lè believe pé Mr. Damola lè ṣe nǹkan bẹ́ẹ̀? Ó ga ọ.
He got what he deserved. I knew it. Èmi mọ̀ pé màá yẹn ò ṣèyàn gidi. Nígbà tó ga pé mi gbé kí n lọ type certificate àwọn báyìí, níṣẹ́ ni mo fò dé the system wa type. Inú mi ti dùn jù.
Bó ṣe máa rí nìyẹn. Tó bá ní kó pé bó ṣe máa rí wá, bó ṣe máa rí gangan nìyẹn. Ìgbà tí Mr. Damola rò pé òun kò lè kó gbogbo orí wa àtorí gbígbẹ àtorí tútù ló wà ní complain yìí, akọ̀kọ̀ sábẹ́. Ẹ wá ní kí nǹkan work fún un. Kò lè work fún un, kò lè possible kò work fún un.
Ẹnu gbogbo yín yọ̀ báyìí. Ẹnu yín yọ̀, ẹ ń sọ wótò wóró wóró wótò. Ẹ dúpẹ́ lọ́wọ́ èmi pọ́ lọ́rùn kí n jáde lọ kí n wá padà fún yín information. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàánú tó sọ irú ìwà tó ń wù fún yín. Tọ́wọ́n bá sọ ṣe máa sọ ilé ìtẹ́ ń sọ yìí.
Yeah, that is it. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Mr. Yemi. Mo máa ń sọ fún yín fáwọn ọlọ́pẹ́ jù bí. Ẹ mo sọ fún yín fáwọn ọlọ́pàá mọ everything bá ṣe wà yẹn. Mr. Yemi, èmi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé.
Owó bá ṣe tì láyé ilẹ̀ lómi àgbẹ̀.
Yọ̀mọ́lá, sórí owó tèmi gbà nulẹ̀ yẹn kò kí n ṣe owó tèmi. Nítorí àtìgbà tó ti wà láàbúrò lèmi tí wò pé ọjọ́ tó bá dé báyìí, ọjọ́ tó bá dé mo máa be happy ni. Ṣé wo mọ̀ pé ọ̀gá aṣẹ́ yàtọ̀ sí gbéṣẹ́ rù ni? Ọ̀gá aṣẹ́ nìwọ, èèyàn tó bá kó wá sí Nàìjíríà lọ̀gá aṣẹ́. Ṣó dáwọn táwọn parent ẹ̀ bá tún send owó lọ bá wọn lọ́hùn, gbéṣẹ́ rù làwọn yẹn. Ọ̀gá aṣẹ́ nìwọ, wàá fún mi lówó.
Má worry, we'll do something about it, but all the same, tó bá fẹ́ gba gbogbo nǹkan tó ń try láti sọ yẹn, ọ̀pọ̀ tó jókòó yẹn náà, tó bá ti dé, ó ti parí.
Ó ti tán.
Ó ti yanjú.
Wizkid, ìyẹn ni pé ìwọ ló jẹ́ kẹ́gbọ́n ẹ yọ owó síta.
Iṣan àbẹ́gungun náà porúkọ yín. Mo ti ní kẹ́ má máa pè mí Wizkid mọ́. Ṣó ti yẹ yín sìn? Ẹ má pè mí Wizkid mọ́.
Wo orí kò jọ ni.
Kọ̀kọ́ yín.
Owó àlà rẹ̀ ó dápọ̀ òun lọ bí ẹ sí. Òun lọ bí ẹ sí.
Mi ò lè fi ẹ́ sílẹ̀. Mi ò lè fi ẹ́ sílẹ̀, o ṣe máa ní kí n fi ẹ́ sílẹ̀. Kí ni ẹ̀? Dàmọ́lá, mi ò lè fi ẹ́ sílẹ̀.
Yomola, good morning.
O ò lè lọ sí anywhere.
Why tí mo ṣe lè lọ anywhere?
Why tó ṣe máa lọ sí anywhere?
Because I have something very important to attend to this morning.
O ò lè sọ fún mi bẹ́ẹ̀. Kí ló fẹ́ lọ ṣe tó wà important? O ò lè sọ fún mi bẹ́ẹ̀. Padà sínú ilé kó jẹ́ ká lọ yanjú ọ̀rọ̀ wa.
Okay, mo lọ.
O ò ṣe ní lọ.
Is everything alright?
Yeah, Yomola, everything is all right.
Everything is not alright.
Everything is all right.
Gbogbo nǹkan ò wà normal now. Ah ah, báwo ló ṣe máa wà nílé tó ní lè ṣe duty ẹ̀? Ọmọ wà nílé ò ní lè tọ́jú anybody. Tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ yàn, ṣé iṣẹ́ kọ́ lèèyàn wà ni?
You just said that níwájú àwọn èèyàn.
Ẹ̀hẹ́n.
Like I've not been taking care of you before now.
And I supposed to be less concerned about that.
See, just take things easy. Whatsoever it is, I'm sure you guys can just. I'm sorry, I really do not have much with me too, but just manage this to.
Thanks so much. Ẹ ṣé gan ni Uncle Yomola.
All right, so be good. Yeah.
Uncle Yomola, thanks so much.
I appreciate it.
Oh, accept, O Lord, stranger.
Damola.
So it has come to this.
Damola. Uncle Yomola is not a stranger. Oh?
Kí ẹ ṣe rí mú yẹn sọ lọ, ẹ mọ̀ pé ṣọ́ọ̀bù yẹn hot cake ni, ojú ọjà dẹ̀ ló wà, ibi táwọn èèyàn dẹ̀ ń wá gidi tó ń lé gidi ni. So inú mi máa dùn tẹ́ bá lè tètè wá owó yẹn, kẹ́ kó owó yẹn wá, because àwọn èèyàn ń fi owó lé mi káàkiri lórí ibẹ̀ yẹn ni. And ẹ̀yin gangan gangan ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ jẹ́ sí mi, èèyàn gidi lẹ jẹ́ sí mi, ẹ máa ń tọ́jú mi dáadáa. So inú mi á dùn tó bá jẹ́ pé ẹ̀yin gangan gangan lẹ gba ibẹ̀ yẹn.
Mo kàn máa employ yín pé ẹ appeal sí landlord kọ́kọ́ fún wa ní very little time, like in less than 3 weeks nǹkan tá à ń ṣe yẹn á ti bọ́ sí. Actually, ó kàn ṣe díẹ̀ lẹ́nu ìjọba mẹ́ta yìí ni, but please, ìyàwó mi máa ní ìdìbẹ̀ yẹn gan. Àwa náà mọ̀ pé ojú ọjà ni. Ẹ kàn dá dúró dè wá fún bíi 3 weeks, then I balance up so we can open the place up.
3 weeks.
3 weeks, 3 weeks, please. Ó lè má pé 3 weeks yẹn náà, but ká kàn sọ pé 3 weeks.
Well, màá try láti bá landlord sọ̀rọ̀.
Please. Ẹ jọ̀ọ́.
Màá try láti bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣé bàbá ọkọ mi.
Nǹkan tó má dẹ̀ sọ, màá get back sí yín.
Thank you.
Because èèyàn dáadáa ni.
Ẹ obì tí yín náà
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ.
Àfi bẹ́ẹ̀ sọ pé ìfẹ́ mu nǹkan kan báyìí.
Ah, mi ò mú wa, okay.
Ok, kẹ́ bá mi kí àwọn màdámù. Ẹ ṣé. Ah, máa gà báyìí o. Ẹ́. Ó fún bàbá yìí dáhùn jàre, fẹ́ jáde. Fóònù wọn má dẹ̀ ń rìn.
Uh-uh. Nọ́mbà yìí rèé.
Hello? Hello? O ò fẹ́ sọ̀rọ̀ àbí? Anyway, tó bá fẹ́ sọ̀rọ̀, má gbàgbé pé boxers ẹ wà níbí o. And tó bá ti ń bọ̀, má mú condom dání, ṣùgbọ́n. Bye.
Hey! Hey!
Sweetheart, baby, tètè ṣe oúnjẹ yẹn sìn so that màá lè tètè lọ gbà kíní yẹn.
Oúnjẹ òṣìwò. Oúnjẹ òṣìwò ló fẹ́ jẹ, Dàmọ́lá. Sórí gbogbo nǹkan tó ṣe pátápátá tí lè fi jóná, gbogbo ayé báyìí ló ti bẹ́ẹ̀ gbọ́.
Kí ni nǹkan tí mo ṣe fún yín sìn?
Àṣírí ẹ̀ ti tú. Àwọn olórí burúkú olòṣì tó ń fún ní nọ́mbà ẹ̀, wọ́n ti pè sí mi lọ́wọ́ báyìí. Mo dẹ̀ ti gbé. Sórí nọ́mbà tó pè yìí, this particular number, ó ti pè é rí. Mo ti rí something similar to it. Mo ti rí tẹ́lẹ̀. Ọmọ mama ṣe ẹ̀bà àbí nítorí mi. Well, no problem.
Nobody is speaking.
Oh, the person is not picking. Ṣé mo kọ́ lọ fún ọ ní nọ́mbà ni? Ẹ́ kí ni mo fẹ́ gbọ́?
Ìwọ náà gbọ́ náà. Èmi kọ́ mo fún ẹnì kankan nọ́mbà náà.
Kí ni mo fẹ́ gbọ́? Dàmọ́lá, Dàmọ́lá, àìníṣẹ́ lọ́wọ́.
What's the meaning of all this?
What is meaning of what? What is meaning of what? Àìníṣẹ́ lọ́wọ́ tó fẹ́ fi jẹ́ akọ́ṣẹ́ yẹn. Èmi àti ọlọ́dún máa wọ́n nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo bá sọ.
Èmi lè mi ò ṣiṣẹ́ lọ́wọ́.
Ìkókó ẹ̀ ò ní tọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó oníṣẹ́ lọ́wọ́ ni. You are useless. Yes!
Me, I am useless.
Yes, you are nothing but a pencil. Ẹ kí ni nǹkan tó
Mind yourself.
Mind what?
Why is listening? What have I done now?
What have you done? Kí ni?
Why are you not pushing? Why so and you pushing, pushing?
Kí ni nǹkan tó bá mi sọ?
Kí ni wọ́n ṣe fún ẹ gbogbo?
Kí ni nǹkan tó bá mi sọ?
Wọ́n ní wọ́n mẹ́ni tó pè mí.
Kí ni wọ́n ìwọ́n lọ fún ọ lọ́ba yìí?
Èmi kọ́ mo fún ẹ nọ́mbà.
Wọ́n lọ fún ọ lọ́ba tó fún ọ lọ́ba.
Don't let me hit you.
Hit me! Don't hit me! Hit me! Mo bọ̀. Ìyá tẹ̀lé yìí. Èmi àti ẹ náà ni mo. Èmi àti ẹ náà ní ilé yìí. Láì wá bẹ́ẹ̀. Wo Dàmọ́lá, kó yá dìde ní o. Ṣé ní kíní tó wà lọ́wọ́ nítorí mo fẹ́ fọmọ ẹ lórí ni? Kó yá dìde. Mi ò tẹ́lẹ̀ o. Mi ò tẹ́lẹ̀. Dàmọ́lá. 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 Dàmọ́lá, I'm joking. I'm just joking. Dàmọ́lá, get up. Dàmọ́lá. Dàmọ́lá, ṣàánú mi. Dàmọ́lá. Dàmọ́lá, jọ̀ọ́, Dàmọ́lá. Mo gbé láti máa pè ara lé. Ara lé, ẹgbàá mi o, Dàmọ́lá. Ah! Dàmọ́lá. Dàmọ́lá, please save my life. Dàmọ́lá. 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 Dàmọ́lá, lajú. Dàmọ́lá, lajú. Dàmọ́lá.
Rárá, kò gbọ́dọ̀ kú rárá.
Dàmọ́lá. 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 Dàmọ́lá, lajú. Dàmọ́lá, lajú.
Dàmọ́lá mi ò gbọ́dọ̀ rárá o,
Dàmọ́lá. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Dàmọ́lá. Dàmọ́lá, ṣàánú mi.
rárá o, kò gbọ́dọ̀ kú rárá. Irú kí lèyí Elédùmarè? Kò yé mi o, kò yé mi o, kò yé mi rárá, kò yé mi rárá o. Irú kí lèyí Ọlọ́run mi?
Sir, ilé Mr. Damola la ti ń bọ̀ báyìí, sir. And ẹ ní láti rí ìyàwó Mr. Damola, sir. I felt so sorry for her. Woman yẹn ti wà devastated, kò wà okay. I felt so deeply sorry for her. Seriously. And bàtà fẹ́ máa lọ, so mo wá béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ because èmi fẹ́ wò pé kí ló lè pa Mr. Damola? Because ikú máa yẹn ó ya èmi lẹ́nu, mi ò ní tàn yín.
But according to ìwádìí tí mo ṣe, mo máa ń jẹ́ kó yé mi pé ṣé mo pé Mr. Damola wọ́n wà asthmatic kó tó kúrò lọ́fíìsì.
Yeah.
Ó dàbí pé asthma yẹn àti ìgbà tẹ́ sack wọn sá, bóyá everything tó ń rò ló pa máa yẹn. I felt so sorry. His gentle rest in perfect.
Amen.
Rest in perfect peace.
Anyway. By the way, ṣé Dàmọ́lá ṣì níyà?
We don't know, sir.
I don't think so, sir. I don't think so.
Okay. Ó dàbí tèmi náà bá kò ń bí màá yọjú sí wọn.
And in addition, sir, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín gan àti gbogbo staff of this company pé àwa kí àwọn nílé. It's just so sad that I lose Mr. Damola báyìí.
Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀. Ṣé rí àṣẹ tóun lọ́lọ́run. Òun ló ń fúnni, òun náà dẹ̀ lè gbà. Ta ló fẹ́ question Ọlọ́run? Bó ṣe wọn Ọlọ́run ló ń ṣọlẹ̀ ẹ̀. So bó ṣe wun òun láti rìn àsìkò ẹ̀ tó ni. Nǹkan tá kan máa máa gbàdúrà ni pé kí ọdún ó jìnnà síra. Kọ́lọ́run dẹ̀ bá mi tẹ́ sáfẹ́fẹ́ rere. Gbogbo àìṣedéédé ẹ̀ kọ́lọ́run bá mi dáríjì. Àwa náà tá dẹ̀ sì kún lé ayé ká bẹ̀rẹ̀ sí ní ká máa ṣe rere. Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin lè padà sí ẹnu iṣẹ́ yín.
Wọ́n lọ́mọ ẹni ìbájọ́ ni àbáyọ̀. Maybe you don't understand. When I say that I am your mother, it means I can slap you. Yes, I can still beat you. You know why? Because I am your mother. Tí n bá ti ń bá ẹ sọ̀rọ̀, wàá máa gbọ́. What is wrong with you? Lórí wípé kò fẹ́ yàwó. I am not getting younger. Ah, bóyá torí pé mò ń wọ kaba, mo dẹ̀ ń dé wig. Ló ṣe rò pé bóyá mọ́mí ẹ̀ ò tí ì kákò. Èmi mọ̀ pé làtèmi ti kó. I am tired. Màmá ṣóúnjẹ fàdúró ẹ̀ nínú ilé. Níbi tóbìnrin pọ̀ dé jaburata. Ìgbà tí Ọlọ́run dá ọkùnrin gan, ó mọ̀ọ́mọ̀ dá obìnrin fún ni. Ipò kò fi ṣaya because gbogbo wa la mọ̀ pé obìnrin ọkùnrin need ìrànlọ́wọ́ obìnrin. Look at my back. Wẹ̀yìn mi wò. Kí ló rí bẹ́ẹ̀?
It is still very fresh and okay.
Orí ẹ̀ o. Ẹ̀yìn tó ń wò yẹn. Ọmọ mo fẹ́ fi ẹ̀yìn mi pọ̀n. Mo fẹ́ gbé ọmọ mi pọ̀n kí n sún sẹ́yìn báyìí. Nǹkan tí ẹ̀yìn mi wà fún nìyẹn. So I better kó rorí ọpọlọ ẹ wò and get a good woman.
Oh God. Okay. Èwo gangan lẹ fẹ́ jẹ́ kí n ṣe? You want me to face the business or get a woman? I am not ready to get married. Simple.
Your father was doing both. Yes. Your father got married to me and he married the job. So you will do the same thing. I don't know what is wrong with you. Kí ni nǹkan tó wrong nínú wípé kéèyàn ti níṣẹ́, you have everything, get a wife.
Okay. Ṣé kí n lọ gbé ẹni tí mi ò nífẹ̀ẹ́ ni kí n lọ gbé wá? I am not ready. When I'm ready to get one and I have a good one, I will get married.
Okay, you will get married. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Then secondly, mo máa rí ẹ pẹ̀lú woman tó pẹ̀ kú yẹn. Gúlégúlé wa àti ẹ ti pọ̀jù lẹ́nu ọjọ́ mẹ́ta. Káyé tó bẹ̀rẹ̀ sí ní pè ní nǹkan mi fún mi, á better kẹ́ separate ara yín. I don't want the two of you together anymore. Ó ti tó, èyí tẹ́ kí náà ti tó, ayé á bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ.
No.
What?
No, ẹni tọ́kọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú is just consoling her and so that she doesn't feel so lonely.
Lonely woman. Oh, people were gone lonely as a man. You should get a wife. You will get married. Mo máa fẹ́ yàwó. Èmi mo sọ bẹ́ẹ̀. Get a wife.
Olólùfẹ́. Olólùfẹ́ mi dà.
Mo wo wájú, mo wẹ̀yìn, èmi ò rí mọ́. Ẹ bá bá mi wò lólùfẹ́ mi lọ. Ẹ bá mi wá lọ, ẹ bá mi wá lọ. Ojúṣe mi jòjòróró, jòjòróró. Olólùfẹ́ ti lọ náà nù, ó ti lọ náà nù. Olólùfẹ́. Ẹ bá bá mi wò lólùfẹ́ mi lọ. Ẹ bá mi wá lọ, ẹ bá mi wá lọ. Ojúṣe mi jòjòróró, jòjòróró. Olólùfẹ́ ti lọ náà nù, ó ti lọ náà nù. Olólùfẹ́. Yeah.
Ah. It help too much.
Go get the receipt. Ta ló wà nínú ilé yìí o? Is anybody in here?
Yes, who is it?
My humble self.
Ah, Uncle Yomola.
Hey.
Yeah.
Ah, Ada, this load, I help it too much.
I understand.
Hey. You go go?
You can go. Thank you.
Ah, yeah. Hello.
All right.
Uncle Yomola.
Sure.
This is too much.
Oh, Beth. Oh, need láti worry. Ṣorí, mo understand situation. Then mo wò pé o need láti máa stress ara ẹ. Ni mo ṣe decide láti get ẹni gbogbo àwọn kìíní so you'll be in and then you can take good care of yourself.
Ah, oh, thank you so much. Ah, Uncle Yomola, ilé ìpò.
You're welcome. You're welcome.
Ṣé gan-an.
So, ìwọ nìkan ló wà nílé ni?
Actually, mo rán Kẹ́mi iṣẹ́ ni, ó lọ bá mi ra nǹkan wá.
Oh, good. Kò sí wàhálà. So, hope you're fine.
I'm fine.
This face, ah, see, you need to cheer up. Ṣorí, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. So you need to put that aside and just move on with life. I'm of the opinion pé ká jọ jáde, take you out, have a fresh air, then I'll bring you back home.
Ah, no, Uncle Yomola, I'm very good like this. I don't want to go out.
See, I quite understand you, but I insist.
Uncle, sorry.
Yomola.
Yomola, okay.
Good.
Okay. I will. Thank you.
All right. So, I'll be right out waiting for you.
Okay, no problem. Okay, thanks so much.
All right. Good.
Ilé alágbẹ̀dẹ precisely ọ̀rẹ́ gbọ́ mi yéké. Ah! Mama, I love. What's up?
Tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí, tí ọwọ́ burúkú yẹn bá kàn mí lára, ó lè jẹ́ lẹ́ni ni màá kọ́ ẹ lọ́mọ pátápátá. Níbo ló ti ń bọ̀?
Mom, ilé ìdẹ máa ń bi mí láwọn questions bí kò ọmọ kékeré ni mí. I went out, I just went to flex, so what's the big deal?
Flexing pẹ̀lú ìyàwó níyàwó, pẹ̀lú ẹni tí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ widow. Ṣé Ọlọ́run, Ọlọ́run, mo dẹ̀ ń wí tó mò ń ké tó ní ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn tọkọ tí ń kú mọ́ lórí. Ẹ́ ni wọ́n dé sọ pé o gbé jáde and you are saying it.
Mom, see, okay, what is the big deal nínú pé èmi àti èèyàn jáde àjọ lọ flex? What's the big deal? Will you shut your mouth?
Big deal. You know what the big deal is? The big deal is that it is worse than dangerous. I have shouted, I have spoken to you in all manners of every ways. Irọ́ ni o, olóòní gbọ́, olóòní gbà. You see this one that you're doing now is worse, and it is a terrible thing. It is a sin before man and God.
Okay, ẹ̀yin lẹ máa ń pariwo pé okay, go and get a woman, get married. Now, mo rẹ̀ rẹ́ni tó wù mí sí yẹn tún complain.
A widow? Are you all right? Ṣé ìṣepọ̀ ọmọ yìí fẹ́ lọ sí igbó parun báyìí? Àbí mo máa pariwo ju bó ṣe pariwo yìí lọ?
Okay, you want to know the truth? You want me to fall in love? I've eventually fell in love with somebody. Ẹni tí mo fall in love pẹ̀lú yẹn is dára sí mi. Talking about, will you shut your mouth? Sit your ass down.
You kidding me?
What nonsense? I'm speaking to my mother, you had to go to stand up. Are you mad? No, I'm saying I've made my point. Excuse me.
Ẹ jẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ bá sọ̀rọ̀ kó mọ̀ pé Nàìjíríà lè kó ṣe ibi tó ti ń bọ̀.
Yomola, eléyìí pọ̀ o. This is much.
At times tó bá sọ̀rọ̀, ó máa ń mú mi feel pé bóyá mi ò mọ nǹkan tí mò ń ṣe. Like, mo fún ẹ ní nǹkan láti inú mi ni, you're telling me it's too much. Like, I don't know what I'm doing or what.
Oh, no, ah, no now, má quote me wrong. Okay, I'm sorry, má bínú.
It's not nice.
Bó ṣe rí lára mi ni. Thank you so much. Thank you for your caring.
You're welcome. It's nothing.
Thank you. I really appreciate you. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ. Á bá mi dúró tì ẹ́. O ṣé gan.
Ẹ wo àǹtí, mo kọ́ ẹ káàsán.
Yeah, sure.
Ẹ wo sister mi, agent ó kàn fi calls disturb mi ni, ó ti sú mi, kí ni kí n sọ fún
Eh, balance ẹ̀ náà ló wà lọ́wọ́ mi yìí.
un?
Gbà fún mi sọ fún mi. Yomi ló ṣẹ̀rẹ̀ fún mi nísìnyí.
Ah, but sister mi, nǹkan tá a jọ sọ kọ́ leléyìí. Owó tá a máa fi rajà sí ṣọ́ọ̀bù ńkọ́?
Eh, mi náà. Kẹ́mi, Kẹ́mi, mo ti sọ fún ẹ náà, mo make attempt láti gba loan ní bank mi. Má worry, màá tún pè wọ́n sí, èmi náà ò dákẹ́ náà, màá pè wọ́n.
Sorry. Ọ̀rọ̀ ọjà wo ni ẹ?
No, ọmọ ṣọ́ọ̀bù yẹn, a máa ní láti rajà sí inú ẹ̀. But mo ní plan lé lórí, mo fẹ́ gba loan ní bank mi, mo ti bá bank manager mi sọ̀rọ̀, so ó máa fún mi ní àwọn owó tí mo.
You see? Àìkó fánlẹ̀ ifá tí ń ṣe. Like, if you ask me for the money, I am not going to give it to you or what? Okay, màá loan ẹ lówó yẹn with interest.
Ọkọ ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run máa pèsè fún yín.
No, no, Ayo, don't worry, please.
Yes, can you your details?
Ẹ bá mi fún wọn.
You should get an alert on your phone.
Yomola.
Like to do.
Àwọn èèyàn yìí, ẹ ṣé.
Ẹ wo sister mi kò pé o. Òun náà ni mò ń pè é. Hello. Hello, báwo ni? Ah, ah. Kí ló dé tẹ máa kọjá tí ò pé wá fún mi? Pápá sọ kó wá ò pé náà. Ó ń sọ pé kí n má bínú, tó òun náà mọ̀ pé kò pé, ó ò dẹ̀ sọ tẹ́lẹ̀. Ṣé tí mi bá ti ń ṣọ̀bù yẹn wá mí pé kẹ́ máa kọjá mi pé ni? Ah, bóyá kó wá ni o. All right, no problem. Yeah. Ìwọ náà kí ló ń wò tí wọ́n ń kọjá wá tí ò pé?
Hello.
Ẹ́ táwọn lóun wọn fẹ́ rajà.
Ọlọ́run, kí ló dé táwọn ilé wa dúdú báyìí?
Hi.
Sure, okay.
Very fine.
Ọjọ́ mẹ́ta ṣẹ́ wà.
Wow. Ah, this is really good. Good, great.
Kí lẹ fẹ́, kí ni kí n fún yín?
Hey, ṣé mi báyìí? Mo ti wà okay, I'm just good. But tán bá níbo ni mo like jù nínú gbogbo section yẹn, I think I prefer this section. Tán bá ní kí n handle any part of this shop, I will prefer to handle it. If you don't mind, I would just take one wine, mashi made mutho, and then that's it.
Now, wow, you welcome.
You can go ahead.
Good. This is really nice. So tell me. Ọ̀rọ̀ tá a jọ sọ ńkọ́, ibi tí mo sọ pé a jọ máa lọ.
Ah, Yọmọlá, oh, Ọlọ́run mo ti gbàgbé mi dẹ̀ fẹ́ ṣẹ̀ ẹ́.
We need láti ṣe mí. See, we won't spend so much time there. Kakọ̀ débẹ̀ kí n ṣàkọrí pé èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ mi kàn tiẹ̀ rí pé okay, mo gbéyàwó mi.
Ah, Yọmọlá.
Sorry, just kidding, just kidding. At least pé èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ mi, that's what I mean.
Ah, I'm somehow busy oh, mo dẹ̀ busy in shop lẹ́nu. But anyway, no problem.
No good.
Since to say 6 pé o máa gbé mi padà wá.
Why not, of course.
It's a promise. Kẹ́mi, wo, o máa need láti take care bíbá for the meantime. Mo fẹ́ jáde pẹ̀lú Yọmọlá. So o máa need láti take care shop. But mi ò ní pẹ́ dé because ó ti promise pé ó máa gbé mi padà.
Ẹgbẹ́ mi ra nǹkan bọ̀.
All right, come later.
Níbo ni mo sọ fún ẹ pàà lọ tó ní ká bẹ́ẹ̀ ra nǹkan bọ̀?
Ẹ ṣe àrà bọ̀. Ẹ take care, uncle. Ó dàbọ̀, Ọlọ́run á sìn yín.
Yeah, thanks.
Then àwọn oní pampers yẹn ń bọ̀ o. Tó bá ti dé kò pè mí sọ màá lè bá wọn.
Okay.
It's not funny, seriously. Nigeria láti máa ń pọ́n jẹ̀bi lákìsà. In the state, you can decide to kiss your wife anywhere, even on the street. So.
Ṣebí yẹn ìyàwó ẹ̀? O ò lè fi culture tí wọ́n ń bíbà yẹn wé tàwọn white, kò possible.
Okay, fine. Tí o bá sọ pé ò ní gbọ́ tèmi, èmi ti gbọ́ tiẹ̀. But I've got something serious to let out of the bag, and then I think I just need to show you that. Because there's no need hiding it anymore on the serious.
Mm? Yeah.
Because mi ò fẹ́ jẹ́ kó dàbí pé mi ò mọ nǹkan tí mò ń ṣe or you don't understand it.
Stop this.
Will you marry me?
Yomola, please stop this. Please stand up, you are embarrassing me.
This is not an embarrassment. This is about my feelings.
Look at where we are. Please stand up.
Yes or no?
Yomola, stand up!
Is that a yes?
Oh, Yomola.
Yeah?
Seriously, I'm not comfortable here.
What do you mean you're not comfortable?
Bó ṣe wà yìí nísìnyí, anybody ló lè wọlé at any time. Mummy lè wọlé, àbúrò ẹ̀ lè wọlé. Wọ́n bá bá wa báyìí.
You're so funny. Á wọnú yàrá mi. Mọ̀mísí mi á dédé wọnú yàrá mi. Láláì ṣe pé mo fún ní permission.
She won't do that. I don't know more ọmọ tán bí and then she's even more civilized than all of that. Kò yẹ, so there's nothing to worry about, okay?
But Yomola, ṣé a lè lọ sí yàrá tèmi ni?
Mm-hmm.
At least, ìyẹn fi hàn lọ́kàn balẹ̀. Nobody is coming there.
Ah, inú ilé títí ẹ̀, yàrá títí ẹ̀.
Mm-hmm. Yeah.
Ah, ó le o, ó le o. Tí mi ò bá tiẹ̀ mọ nǹkan kan, mo mọ̀ pé nílẹ̀ Yorùbá, wọ́n ní tí àlè tó bá kú sílé obìnrin, kò yẹ ojú wíńdò lọ máa gbókú ẹ̀ gbà.
Mm. Mm.
Wọ́n á dẹ̀ tún na òkú yẹn gidi ni o pẹ̀lú bó ti ṣe kú yẹn. So, èmi ò fẹ́ irú wàhálà yẹn, but tó bá jẹ́ inú bíbá ẹni, this is to my house, màá mọ̀ pé àwọn tèmi á ṣe sáré wọlé and all of that. So,
Yorùbá, ìwọ pòwe.
Ah, okay.
Anyway, it's time for me to sleep.
Ah,
Eh.
sleep, okay. Ṣé wàá yẹn sùn náà ni?
Kí ló dé tó kù?
Àbá.
Abá kí ni?
Àbá.
Jọ fún mi lẹ̀, fẹ́ sùn.
Ah, àbí?
Eh.
Irú ọ̀run wo ló fẹ́ sùn? Ah, kí ni ìtumọ̀ yẹn?
Yomola, I want to sleep. I'm tired. I'm tired.
Yọmọlá, Yọmọlá, kí ló dé? Yọmọlá, ṣàánú mi torí Ọlọ́run. Yọmọlá, Yọmọlá, pẹ̀lẹ́. What is it now? Yọmọlá, Yọmọlá, what is the problem? Tó ló máa pè é dán mi o. Yọmọlá, Yọmọlá, jọ̀ọ́, jọ̀ọ́, wojú mi, kí ló dé? Jọ̀ọ́, kí ló ṣe Yọmọlá? Yọmọlá, ṣàánú mi o. Yọmọlá o, Yọmọlá, ṣàánú mi, kí ló dé? Yọmọlá, sọ fún mi jọ̀ọ́, kí ló ṣe?
Doctor, wọ́n ní ẹ ní ìkan nínú èmi tàbí mummy mi pé ká yọjú sí yín.
Patient wo nìyẹn?
Yọmọlá.
Ok, mummy wa ńkọ́?
Mummy wọ́n busy, wọ́n busy, èmi mo wà available nsìn.
Ok, bóyá tí mummy bá dé, kẹ́ni kan yọjú sí mi.
No, doctor, doctor, you know what? Ẹ feel free láti sọ anything fún mi. I am his only brother. Ṣó yé yín sìn? Ẹ sọ anything tó bá ṣẹlẹ̀ fún mi, èmi á ṣàlàyé fún mummy. Just feel free.
Uncle, I ti try gbogbo best wa medically to assist him, but the truth is, it's not working. I will have even suggest pé kẹ́ fly him out of the country for further treatment, but I don't see it coming because he's not even responding to treatment.
Doctor, ẹ ṣe tún gbìyànjú. Èmi nígbàgbọ́ pé tẹ bá gbìyànjú, tẹ bá tún carry out àwọn test kọ̀ọ̀kan, we might eventually get to the root of this matter. Kò sí kò agbára ogun ká. Oh, okay, doctor, eh? One more thing. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, she is going through a lot of pain. Mi ò mọ̀ tẹ bá lè fún un ní abẹ́rẹ́ or oògùn tó máa knock her off. Let him just sleep. Kó tiẹ̀ sùn. He's going through a lot of pain.
Well, mo ti sọ fáwọn nurse kan sedate wọn, but I don't know if it's going to work for him. But we wait till tomorrow morning. If he's not responding, then you can take him. Take it easy, eh?
Can I see you?
Yes.
All right. Thank you.
Ara wúyẹ́ ti gbẹ́gi òkìkẹ́ dùbúlẹ̀ kó kú. Nǹkan kò ní ṣe ọ́. Tọ́rọ̀ bá runi lójú abilẹ̀ léèrè. Bàbá yẹkuyẹku náà pè lọ́yẹ̀kú, bàbá yẹgẹyẹgẹ náà pè lọ́yẹ̀, tí kan ò bá yẹ ìkan ò lè rí bí ìyá máa pó yẹ. Kí ló ṣẹlẹ̀ ọjọ́ tí mo ti ń fa òyìnbó jẹun kò mà fọ́ máa lọ́ọ̀kẹ́. Kí lorúkọ ọmọ yìí?
Yọmọlá ni bàbá, Yọmọlá.
Yọ̀mọ́lá o, Yọ̀mọ́lá o, Yọ̀mọ́lá o, ìbọn kú ìlú ìbòbí ilẹ̀ yìí. Àtẹwọ́gbadé tí Ìsayà ọlọ́fíìsà wo gbọ́ kú dúdú bí erin Álímì ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápò wàgbápò jáde borísìkì tí ń kọ́ wọn fàlà. Ojúlé téńté tá a jọ ṣe kéèké lágbede méjì ayé òun ọ̀run ìlà méjì ọ̀sà bí ó ti jẹ́rú lásán lẹ̀lẹ́ tiwa. Ọláyípo lawolé ayé ọlágòkè làwò sálú ọ̀run Àjàlá lùjọ àwa mẹ́wòlèwò ògún tolúgbọ́nrin ìpín ti kàmọ́sìn àṣẹ ń tọ́ bàràká. Gbogbo wọn kó wọn mú lọ́wọ́ wọn náà lọ́ọ́ pa Yọ̀mọ́lá Ọ̀rúnmìlà ní ó dé ògún olúgbọ́nrin kókó olúgbọ́nrin ìpín ti kàmọ́sìn ní kópa kọ̀mọ́sìn àṣẹ ọ̀bàràká kó pọ̀ bàràká. Ta ni ọmọbìnrin?
Olórí burúkú tẹ́nàntì mi ni. Olòṣì ẹni àìjírí ẹni àìjíkò tẹ́nàntì mi ni. Olórí burúkú títí ẹ ti bàjẹ́ ni bàbá. Ṣebí jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ni kọ́lọ́n kó má kó bá yàn. Alákòóbá lélẹ́yìí. Òun lè ọmọ mi àti ẹjọ́ lájọṣepọ̀ tí mo fi kó sínú wàhálà yìí bàbá.
Kẹ́tẹ́kẹ́tẹ́ kú ìsópin ijó ti tán ìyá àlùfáà nù. Àníṣe báyìí ní sáwọn nínú gbó. Òtún dúdú ní sáwọn wọn lọ́rọ̀ adé afúkú gbàgbé tí ìsọ̀nbodè ọ̀run ọ̀pọ̀lọ́ kẹta wọn ní lọ́ọ̀rẹ́ pé tẹ̀tẹ̀ rẹ gbàgbé pípé làtẹ́lẹsẹ̀ rà tọrọ ẹ̀ dojúdé. Sákẹ́sẹ̀ márùn náà ló bí rondo ìṣàkè ló bọ́ máa kẹsẹ̀ márùn dóòlù alófíìsì ajáfájá tẹ̀ torí gbígbó pajá tẹ̀ torí kíkàn papò. Ẹgbá ńlá ló kọ́ wọn pórí àyànmọ̀ kan ló kọ́ àpilẹ̀ lẹ́ orí tàgé báyìí ní sánmà jẹ́ ọjọ́ òkúba kúba ìlòlú ti fẹ́fẹ́ tilẹ̀kùn ojú wọn ògbólógbò ẹyẹlé ní forí paná babaláwo. Tí ń dúbí òjò bí òjò oníṣègùn ní dúbí àgbọ̀rọ̀dù bí àgbọ̀rọ̀dù adé àfẹ́ ajá ọmọ ajá balẹ̀ òkú sẹ̀rú sẹ̀rú ọ̀rọ̀ èṣù balẹ̀ ségbè lílẹ̀ lómi ilẹ̀ tí fi paná. Ẹ ìyá wa, Ṣé gbogbo tí mo ṣàlàyé pé kẹ́ ẹ ṣe lẹ ti ṣe?
Àdúpẹ́. Bàbá, kò sí nǹkan tẹ́ ní ká ṣe tá a ti ṣe.
Tẹ́ ẹ bá ṣe, ilẹ̀kùn ó sì fún un.
Ilẹ̀kùn wo?
Ilẹ̀kùn kú.
Ẹ má sọ ohun tí ò ṣe, ilẹ̀kùn wèrè wo ló ń ṣí bàbá? Bàbá, ẹ wò, nítorí Ọlọ́run, ṣé mọ̀ yín pé ilé agbára ni bí àdẹ̀mọ̀ yín lálágbára ká tó débí báyìí ni. Ṣé rí tí ikú bá bọ̀ lásán, ẹ má jẹ́ divert ẹ̀ kó má mọ̀ bí tẹnu ọ̀nà yín wà. Ilẹ̀kùn yẹn ò gbúdọ̀ ṣí nítorí pé kí ni, mi ò gbúdọ̀ fojú sunkún ọmọ bàbá.
Ẹ má pe fálẹ̀ kẹ̀kẹ́, má pèsè lọ́dàlẹ̀. Òun fàlẹ̀ ló forí jálẹ̀ agbọ̀n, ó sì dandan kóríjà agbọ̀n.
Bàbá dàbí pé bàbá ò gbọ́ wa pẹ̀lú bá a ṣe ṣàlàyé tó látà ẹ̀ ọlọ́. Bàbá ti dàgbà, bàbá yìí ti dàgbà. Gbogbo àṣẹ nǹkan tí mò ń ṣàlàyé fún yín òye yín. Ṣé ẹ̀rọ olórí burúkú ọmọ yìí, olórí burúkú ọmọ òfò, ọmọ játijàti, ọmọ lásán ni. Bó ṣe gbọ́ yẹn, gbogbo ọkùnrin tó bá ti gorí ẹ̀ pátá, bàbá, bí wọ́n bá ṣe ń bẹ̀lẹ̀ báyìí, wọ́n ń gbàbẹ̀ dọ́rùn ni. Lọ́nà náà bá kì mọ́lẹ̀ ló bá rí ha, òun ló fẹ́ fi di háì kó tó wádìí pé ikú máa wọlé, ilẹ̀kùn máa tì, òun la ṣe sáré débí.
Tí n bá fẹnu gómìn fún yín jẹ, ẹ má jẹ, ṣùgbọ́n tí n bá bá yín sòótọ́ ọ̀rọ̀ kẹ́ ẹ gbà. Ohun tí mo ṣàlàyé, ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Ẹ ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi waru ọwọ́, kó ṣàlàyé ohun tó fà tó fọwọ́ ara rẹ̀ sí ẹbí ṣàlàyé.
My darling, my sweetheart, ó mọ ohun tó ṣẹlẹ̀ báyìí. Ọkọ mi, ṣàlàyé fún mi, tell me everything. Ilé awo la wà yìí, ẹnu awo dẹ̀ máa ń ṣe kí ni, ó máa ń wo ni o. Kò sẹ́ni kankan tó máa sọ nǹkan kan. I won't tell anybody. Eh? I will not.
Ẹ ṣàlàyé, ẹ béèrè, kò sákòókò nù fọ́nrán.
I will not tell anybody. Ọkọ mi, just tell me everything. Just talk, please.
Okay. Ọ̀rọ̀ kan dá mi láàmú. Mi ò dẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ ṣe. Mo ṣe rò pé tí mo bá pè ẹ́, bóyá wàá lè bá mi wá solution sí.
What is it?
Good. Mumsy mi ní kí n get married, get a lady, get a woman. And for me, I don't even have that kind of time. Mi ò ráyè gbogbo rọ̀bọ̀rẹ́bẹ̀ yẹn. So I'm so, so confused. I don't know what to do.
Yomola,
Yeah.
ṣé o ti rí obìnrin tó wàá fẹ́ mú lọ lé ni àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? I don't understand.
Mo ṣe bíi pé mo ríyàn náà, but ẹni tí mo rí inú ilé mumsy mi náà ni.
Very good. Ibi tá a fẹ́ gbé omi sí, ó bí ti lálẹ́ wù bẹ́ẹ̀. Kí wọ́n ní wàhálà tá à ń bá kiri?
She's married.
What?
She's married. Òun àtọkọ ẹ̀ lọ́jọ́ ń gbé nílé yẹn. And the truth is, I'm so falling in love with this lady. You see why I'm confused?
Yeah, so, yeah, what do you want me to do? What do you want me to do about that?
Mo mọ̀ pé tó bá ti di irú issue báyìí, mo mọ̀ pé specialty ẹ̀ ni. So I need you to crack your brain and give me an idea on how to get hold of that lady.
Huh. Yomola, Yomola. Okay. Yeah. Ìwọ àti ọkọ lady yẹn ṣe close?
No, really, just hello, hi, that's all.
Okay, very good. Ṣorí mo ní two formats nílẹ̀ báyìí. But the first one is ṣorí màá nìyẹn, o máa close pẹ̀lú ẹ. Yes. Tó bá ti close pẹ̀lú ẹ, kò ṣe just close o, ẹ máa máa ṣe ọ̀rẹ́ wọléwọ̀de tó jẹ́ wípé o máa tún máa wá lọ sí ọ́fíìsì. Ṣé o mọ̀ pé wò níṣẹ́? Amẹ́ríkánà ni ẹ. Tó bá ti ń wá dé ọ́fíìsì every time, I believe pé òun ti réyàn gidi. That is not where I'm going. Ṣé tó bá dé ọ́fíìsì yẹn, wàá tún wá make friends pẹ̀lú kan lára àwọn colleague ẹ̀ tó wà ní department títí ẹ̀ gangan ni o. Ìyẹn dúró bẹ́ẹ̀. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ pé tí ọkùnrin bá wà tó bá ń ṣiṣẹ́,
Tó ń pawó, tó ń fowó ọbẹ̀ lẹ̀ nílé déédéé, tó ń ṣe bí ọmọkùnrin nílé. Ṣé o mọ̀ pé inú obìnrin á máa dùn? Ọjọ́ tí yẹn bá stop, kí ló máa ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi?
The love will somehow go down to depreciate.
That is where I'm going. That is where I'm going. Bọ̀bọ̀ machinery yẹn, òun la máa lò. Tá bá ti lo bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ló máa ṣe àkóbá fún ọkọ lady yẹn níbi iṣẹ́. Tó bá ti ṣàkóbá fún, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀. Tí iṣẹ́ bá ti bọ́ lọ́wọ́ ẹ̀, oúnjẹ ò ní lọ déédéé nulẹ̀, nǹkan ò ní rọgbọ mọ́nú ilé fún òun àti ìyàwó. Ṣùgbọ́n kíjà máa bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì. Ìwọ máa di good Samaritan, wàá máa yáwó fún ìyàwó, ló máa máa yáwó fọ́kọ, wàá máa náwó sáwọn méjèèjì lẹ́nu, wọ́n á ti rí ẹ̀ bí good Samaritan.
Ah. Adolówó tó ń fowó ṣàánú.
Ṣé yẹn ń sìn? Tó bá yá, ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò ní yíra wọn mọ́nú ilé. Ṣùgbọ́n pé owó tí ọkọ ń filẹ̀ nílé, ìyàwó tí ń ní times two ẹ̀ lọ́wọ́, kò ní láṣẹ dáadáa mọ́. Ṣé yẹn ń sìn? So tí ìjà yẹn bá ti ń ṣẹlẹ̀, tó bá yá, ìyàwó á máa pè ẹ́. Ò ní ní wàhálà kankan láti ṣe rárá. Àmọ́ ẹ wo bí ọmọlá, mo fẹ́ rí yín jàre, ọ̀rọ̀ bàbá yìí tiẹ̀ tí wàá sú mi báyìí. Ah, a máa ní mí lára, a máa ṣe gbá, a máa ṣàwó, tún ní kí n tún lọ máa wówó ọbẹ̀. Ah, ẹ wo, èmi ò tiẹ̀ mọ nǹkan tí máa ṣe báyìí o. Ṣorí tó bá ti gbé dé level yẹn, tó ti gbé wá fún ẹ dé level yẹn, ó máa wà neutral ni. Kò kí n ṣe pé ó fẹ́ fọ̀ sí ẹ, fúnra ẹ ló máa fi awọ́ ara ẹ̀ tó kún bọ́ra ẹ̀ lọ́rùn. Wàá kọ̀ jù sí ni, wàá gbá bọ́ọ̀sì post straight ni. Okay, there kò sí problem. Wàá pẹ̀ tiẹ̀, wàá yọ̀ mọ́ ní day one, o ò ní ṣe nǹkan kan fún. Ó ti yẹ àtúnwà. Ọ̀rẹ́ mi, jẹ́ ká fi mọ́ bẹ́ẹ̀ yẹn.
Ilẹ̀ Yorùbá parí o.
Ọ̀rẹ́ mi, díẹ̀ ló pín sinimá.
Oh, ó tiẹ̀ dá ẹni táwọn wá lọ ọ̀nà lápò ṣe wá pa. So ẹni tí mò ń try láti explain fún ẹ nìyẹn, ọ̀rẹ́ mi tí mò ń ṣàlàyé fún pé, so ó explain situation fún ẹ.
Ah, ayé máa ní ká o.
It's nothing to write them about.
Ah! Ẹ̀gbọ́n, wọ́n ti pa yín sáyé jìnnà. Wọ́n ti bẹ́ orí yín jìnnà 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 sẹ́yìn. Ọ̀rẹ́, kí lorúkọ máà yẹn náà?
Damola, yeah.
Na colleague mi ni.
Dàmọ́lá. Ah, máa yẹn ń ṣèyàn, kò ń ṣèyàn lóhùn rárá bó tilẹ̀ nǹkan mọ̀. This guy I'm talking about, we do business together. Ṣe get? Petty petty business ló máa ń mú wá sí company yìí, tẹ̀mí máa ń rò pé bóyá ẹ ti rí big job. I'm very sure pé tí company yẹn bá bàjẹ́, táyé company yẹn bá bàjẹ́ tán, ó máa affect yín. Ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí tí mi ṣe ń bá yín sọ̀rọ̀, èmi àti à ń ṣe underg business kan. Àtòkè ló ti wá. Ìjọba òkè, federal government. Federal government ló níṣẹ́ yẹn. Mo dẹ̀ sure pé kò ní ever gbèdé company tó ló ti ní court tó máa gbà. This guy collect billions. Kò gba million, billions ló ń gbà. Ẹ wo bẹ́ ṣe wà. Look at yourself. A handsome, a fine lọmọkùnrin. I'm very sure pé ẹ ní mọ́tò. Torí tẹ bá ní mọ́tò, bẹ́ ṣe cross suit yín yẹn, kọ́kọ́rọ́ mọ́tò á tẹ̀lé. Cause mo mọ̀ kẹ́ máa ń ṣàkọ gan. Look at it. Ṣé life nìyẹn? Kí ọkọ máa bẹ́ orí olórí sẹ́yìn, ẹ̀wọ̀n kíkà ló ń ṣe fún yín yẹn, ẹ̀wọ̀n yín làágùn.
No, you're not living a good life.
At all.
Nítorí àmọ́ra then mo mú yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ni mo ṣe ní kọ́rẹ́ mi yìí wá kó lè explain situation. I can't keep seeing you looking like this and then màá wò pé ṣé ayé, this is not life.
No, it's not.
You need to, you know. Téèyàn bá rẹ́ni tó ń ba ayé èèyàn jẹ́ nínú kéèyàn ba ayé ẹni yẹn jẹ́ fúnra rẹ̀ káyé tòun tó bàjẹ́ finally.
You need to upgrade. You upgrade.
So if you don't.
No, you're right. Mo I thought as much.
Ẹ ti rí. Oh, ti rí. Aláàtí ṣe yín ni kó má ti ṣe ara ẹ̀, but òótọ́ ọ̀rọ̀ tèmi fi ó pé bí mo yẹ mú yín lọ́rẹ̀ẹ́ kó má dàbí pé kìíní, you can't continue living like this.
Kó má ti ṣàárẹ̀ o.
So àwa tó rí yín náà.
Ṣàǹgbá ti fọ́.
Sẹ́yìn náà rí báyìí,
Ṣàǹgbá ti fọ́ mi ọmọ tó.
sẹ́yìn náà rí, sẹ́yìn
Why now? Why?
sẹ́ẹ̀rí. Ó kò kú nìbọn ró ó sì kù, kò tí ì ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ rẹ̀.
Okay, my sweetheart, here is your mother. I am here with you always. Kò sí nǹkan tó lè ṣe, kò lè dùn mí, kò lè ta mí lára. I will still be happy with it. So tell me, what was that thing you do again? The second one.
Yomola, please talk.
Okay.
Àbòsí yín pọ̀. Ó ká yín lára yín lẹ̀ lọ bá wọn nígbà tán wà ní US. Ìgbà táwọn dẹ̀ sí around, àárí brake light yín, wọ́n ti dé ńsìn lẹ́ ń ṣe pínpínpínpínpínpín.
Sori, àbúrò, sori time tó ń sọ yẹn, ó yẹ kí n lọ sí Amẹ́ríkà. Ìgbà tí mo book ticket mi, by the time tí ma fi dé airport, aeroplane bá já mi lẹ̀.
Wá tètè lọ síbi tí mọ̀ sí rẹ̀ so wà lè tètè padà wá gbé mi.
Bá ti dọ̀rọ̀ fàájì náà lẹ máa ń cut me off. Kò take care ẹ ọmọ boy.
Don't worry, I'm sick.
This is our second machinery. Ṣorí fóònù tó ń wò yìí, application kan wà lórí ẹ̀ tá a máa lò. A máa gba fóònù ọkọ, a dẹ̀ máa gba fóònù ìyàwó. Phone number àwọn méjèèjì, and I'm very sure pé wà ní tọkọ. Application yẹn la máa fi set voice obìnrin sí títí ọkọ. Mi ò mọ̀ bóyá òun feel mi. Tá bá ti set ẹ̀, a lọ wá ohun Indian tó dùn tó wà òkè. Ṣé yẹ a máa set ẹ̀ sí English, òun la máa fi bá ọkọ sọ̀rọ̀ tá bá ti pè. Ìyàwó náà same thing, a wá ohun ọkùnrin kan tó wà òkè bí Americana kan bí irú tiẹ̀ báyìí. Ṣé yẹ tó wọn ẹ̀ make sense ọ̀ka má jẹ́ ká lọ America, jẹ́ ká lọ Saudi Arabia. Ṣé mo pé òyìnbó tí wọ́n tún yàtọ̀ sí ti America, you know. Sórí òyìnbó yẹn la máa lò. Tá bá ti wá lò fún ìyàwó, ọkọ á gbé tí ìyàwó, ìyàwó á gbé tọkọ. Ṣé mo pé ilé aláyọ̀ ti di ilé ẹkún báyìí? Ilé yẹn ti bàjẹ́ ní ayé àwọn méjèèjì ti bàjẹ́ nìyẹn. And I'm very sure pé tá bá ṣe bẹ́ẹ̀, ìyàwó ló máa gbé kọ́ yẹn.
Okay, fine. Kí wàá ní ọ̀rọ̀ gangan gangan tí mo máa sọ tó máa fi dá léyìn rọ?
Thank you very much. Sori dialogue yẹn.
Ohun ọwọ́ mi ò tó. Ohun ọwọ́ mi ò tó. Má ṣe fi gàngàn pa rárá. Àlọ́ ohun apá ẹ̀ ò ká. Ohun apá ẹ̀ ò ká. Má ṣe fi gàngàn pa rárá. Ohun ọwọ́ mi ò tó. Ohun ọwọ́ mi ò tó. Má ṣe fi gàngàn pa rárá. Ẹni bẹ̀ láyé kó ṣọ́ra fáyé. Ẹni ò máa yé máa kú ìyá. Ayé ní kọ̀kọ̀, ayé ní gbangba òde, ẹni mọ̀ ní délé ló ń ṣe ni. Ohun apá mi ò ká. Ohun apá ẹ ò ká. Má jà fi gàngàn pa rárá.
Gba bíbá yìí náà. Ah ah.
Àlọ́ ohun apá ẹ ò ká. Ohun apá wa ò ká. Má jà fi gàngàn pa rárá.
Báwo ni ṣe wọ́n?
Yeah, good.
Ọ̀rẹ́, ibi táwọn ilé yìí, ogun ilé abẹ́nú gọ̀ǹgọ̀, ohun tó gùn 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 tí ò lópin, ayé ni, ìmùlẹ̀ ni. Ṣé bó ṣe rọra kéré mọ́ ẹ, nǹkan tó kọ́ máa ṣe sí, wà kàn ṣe lẹ́ẹ̀mẹ́ta. Tó bá ti ṣe ha lẹ́ẹ̀mẹ́ta, wà á dárúkọ Dárasími sí. Tó bá ti dárúkọ Dárasími sí, wà á ní Dárasími. Èmi Yọmọlá, gbogbo nǹkan tí mo bá ti fẹ́ ni kò máa bá mi fẹ́. Ìfẹ́ mi kò máa jà ròyìnròyìn lọ́kàn. Tó bá ti wí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti dàṣẹ, àṣẹ Olódùmarè. Kò jù bẹ́ẹ̀ lọ.
Wow. Thank you. So I'm just gonna say all of, as in gbogbo nǹkan tó sọ yẹn, I will say it right.
Oh my goodness. Owó bóyá fún òyìnbó lẹ̀, má sọ òyìnbó, má bá iṣẹ́ jẹ́ fún mi, for God's sake. Ah! Mo ní fún òyìnbó lẹ̀, ṣé gbogbo nǹkan tó máa sọ sí Yorùbá ni kò sọ kó lè lọ direct direct ní màdàbí ìgbà téèyàn kan ìṣó bí abi 6 feet, ìṣó kéèyàn gbá mọ́ nǹkan, ó máa wọlé lọ ni, kò ní padà sẹ́yìn mọ́.
Kò sí wàhálà.
Bó tó bá ti ń fún òyìnbó mix yẹ, ó máa bàjẹ́ o.
I won't mix it. Yorùbá náà ni màá sọ fún ẹ. I will speak the language you understand, so.
Oh my goodness.
Mo ní ẹ má pè fálẹ́kì ká má pè sùn lọ́dàlẹ̀.
Why now? Why? Bóbi yìí ṣe pọ̀ tó nílùú yìí, why? Ah. Yọ́nà Yọ̀mọ́lá, bí obìnrin ṣe pọ̀ tó láyé, pẹ̀lú gbogbo bí mo ṣe bá ẹ sọ̀rọ̀ tó, Yọ̀mọ́lá, ṣó dáa, ṣó yẹ kó rí báyìí lẹ́dúró ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́n ẹ̀ sọ?
Ṣe wá ní tó ṣẹlẹ̀ báyìí? Ìyá wa, ṣe rántí ìkìlọ̀ kan tán kì í sẹ́yìn lọ́jọ́ tó ti pẹ́?
Ìkìlọ̀ àbí?
Dára sí mi, ọkọ mi, Olúwakẹ́mi, mo fẹ́ kẹ́ la etí yín méjèèjì báyìí, kẹ́ gbọ́ ìkìlọ̀ tí fẹ́ fún yín yìí o. Nídìílé wa, ṣé ń gbọ́? Ọkùnrin tó bá ti jábàálẹ̀ yín, òun lẹ gbọ́dọ̀ fẹ́ o. Àyíbá mọ̀ lọ́jọ́ iwájú bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàrin yín, ẹ fẹ́ra yín mọ́, kò sí fífẹ́ mọ́ rárá láàrin yín, ẹ gbọ́dọ̀ padà wálé tòró ní ètùtù a gbọ́dọ̀ ṣe kó tó di pé ọkùnrin míì lè gorí àyà yín o. Ṣé ń gbọ́ báyìí? Tòró léwu, ó lè lẹ̀mí lọ o. Ṣé ń gbọ́ báyìí? Tí fẹ́ bá yín sọ.
Àti mọ̀ ẹ wá wà ní
Sótán bàbá òde lùgùdá yẹ
ẹ bàbá, now at this point is the solution. Solution to this problem. Solution to keep it quiet. Solution to bring him back to life.
Kí ni ìtumọ̀ èyí tẹ́ ẹ sọ?
Solution to make everything well again. Bá mi sọ fún bàbá ní Yorùbá.
Ó ní kí lọ́nà àbáyọ, kí la máa ṣe sí?
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ. Aṣọ ọ̀bọ máa yẹ mọ́ o, ọmọ yẹ ti rìn wòwò wọjà.
Ọmọ yẹ kẹ. Ẹ wọ, ẹ bá parí ọmọ yẹ, mo mọ̀ wí ọmọ yẹ, ọmọ yẹ kọ́kọ́ orí ọwọ́ ọjà. Mo sọ pé bàbá, ẹ wọ́n yẹ kó bá yẹ wọ́n ìwọ̀wọ́ bàbá. Ọmọ yẹ ọgbọ́n rí wọ́wọ́. Ẹ jẹ́ kí ọmọ yẹ tèmi fúnra rẹ̀ kó rí ìhòòhò níbí. Bàbá mi, èmi ní ká ẹ jẹ́ kí ìhòòhò. Ẹ má ẹ̀gbọ́n mi. Yẹ́rì.
Àwọn ti lọ.
Mọ́mí, bàbá yìí jẹ́
Ológìní àpadà, ológìní àpadà, ayẹnu ẹ wọlé, ayẹnu ẹ wọlé. Ilẹ̀kùn ti ṣí.
Yọmọlá, mọ́mí.
Ilẹ̀kùn ti ṣí.
Yes! It's not moving. Bàbá, mọ́mí. Yọmọlá, bàbá, kí ló dé jẹ́ kí ló kú Yọmọlá? Mọ́mí, bẹ́ẹ̀. Mọ́mí, it's not moving. Bàbá, kí sọ́jẹ́. Ayọ̀ ilé ìtajà fọmọ yẹn. Yọmọlá, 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 Bàbá,
Ohun ọwọ́ mi ò tó. Ohun ọwọ́ mi ò tó. Má ṣe fi gọ̀ǹgọ̀ fà rárá. Àlọ́ ohun apá ẹ̀ ò ká. Ohun apá ẹ̀ ò ká. Má ṣe fi gọ̀ǹgọ̀ fà rárá. Ohun ọwọ́ mi ò tó. Ohun ọwọ́ mi ò tó. Má ṣe fi gọ̀ǹgọ̀ fà rárá. Ẹni bẹ̀ láyé kó ṣọ́ra fáyé. Ẹni ò máa yé máa kú ìyá. Ayé ní kọ̀kọ̀, ayé ní gbangba òde, ẹni mọ̀ ní délé ló ń ṣe ni. Ohun apá mi ò ká.